Gómìnà Ṣèyí Mákindè ti yí orúkọ fásitì TECU padà sí orúkọ Abíọ́lá Ajímọ̀bí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè ti dá gómìnà tẹ́lẹ̀ tó dolóògbé lọ́lá nípa yíyí orúkọ fásitì padà sí orúkọ Abíọ́lá Ajímọ̀bí. Fásitì ìmọ̀ àwọn oníṣẹ́ ọwọ́ ni wọ́n pe orúkọ rẹ̀ ní TECU ni wọ́n yí padà sí orúkọ Abíọ́lá Ajímọ̀bí báyìí. Mákindè ló sọ eléyìí lásìkò tí ó ń bá àwọn akẹ́kọ̀ọ́jáde sọ̀rọ̀ níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde ti ẹlẹ́ẹ̀kejì ní fásitì náà. Gómìnà ọ̀hún ní gbogbo nǹkan ní àsìkò wà fún, àsìkò láti ṣàwárí nǹkan àti àsìkò láti pàdánù. Bákan náà ló ṣàlàyé pé gbogbo ẹ̀dá ló ń gbìmọ̀ láti mú ìmọ̀ rere rẹ̀ ṣẹ lágbàáyé. Ó fi kún un pé ẹ̀ẹ̀mẹ́ta ni òun díje dupò gómìnà tí òun sì fìdí rẹmi, àmọ́ ẹlẹ́ẹ̀kẹrin ni òun jáwé olúborí. Gómìnà Mákindè tún ṣàlàyé fún àwọn olùgbọ́ rẹ̀ àti bí òun ṣe làkàkà láti du ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà wá rọ àwọn akẹ́kọ̀ọ́ láti fojú sí ìwé wọn kí wọ́n sì tún gbìyànjú láti jẹ́ ẹni tí ó ń gbani sí iṣẹ́ kí wọ́n yéé wá iṣẹ́ kiri. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.